Olúwa ẹ dára, Olúwa ẹ dára, Olúwa ẹ dára, ẹ dára sí mi, ẹ dára, ẹ dára, Olúwa ẹ dára, Olúwa ẹ dára, Olúwa ẹ dára, ẹ dára sí wa, ẹ dára lórí ayé wa, ẹ dára lórí ẹbí wa o, Lórí ẹ̀mí wa,
Ẹ dára. Ẹ dára.
Ẹ dára sí wa, ẹ dára, ẹ dára, Olúwa ẹ dára, Olúwa ẹ dára, Olúwa ẹ dára, ẹ dára sí wa, ẹ dára. Amen.
Amen.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí lórí ìlà tàárọ̀ yìí.
I greet us one more time on this line this morning.
Pẹ̀lú àṣẹ májẹ̀mú wòlíì.
From the authority and covenant of the prophet,
Mo sọ tẹ́lẹ̀ wípé bó o ṣe ń jí gbọ́ mi láàárọ̀ kùtùkùtù yìí, àánú fọhùn lórí ayé rẹ.
I prophesy that as you wake up to hear me this early morning, Mercy will speak over your life.
Ìrìn àjò ẹ tẹ̀síwájú.
Your journey move forward.
Gbogbo ìgbé ìdádúró lójú ọ̀nà ẹ, ó ṣí kúrò lọ́nà ẹ láàárọ̀ yìí.
Every delay on your way is moved away in this morning.
Àánú tẹ́nìkan ò rí gbà nínú ẹbí yín rí, ó ṣe ó di tiẹ̀ báyìí.
Mercy that nobody has ever obtained in your family has become your portion.
Májẹ̀mú Ọlọ́run kó ṣẹlẹ̀ yẹn lórí.
Let the covenant of God be filled upon your life.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí pátápátá, ẹ ó ṣe rere.
All those of you hearing the sound of my voice this morning shall prosper.
Gbogbo yín pátápátá, ẹ ó ṣe àṣeyọrí.
All those of you hearing me shall succeed.
Ọ̀sẹ̀ yìí máa dára fún yín.
This week shall be good for you.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Thus saith the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ̀yin ará mi nínú Olúwa, abẹ́ àkòrí tá a pè ní òjò ire àti àánú,
My brethren in the Lord, under the topic called the rain of goodness and mercy, And that is what we are operating
òun la wà. Ibẹ̀ ni mo ti mú ojú rere àti àánú jáde
And that is where you come out from that topic, favor and mercy, To speak forth.
láti sọ̀rọ̀. Ohun tí mo dẹ̀ ń sọ bọ̀ ni pé
And what I was speaking from
gbogbo ènìyàn pátápátá tí Ọlọ́run ṣẹ̀dá, òun lọ́lọ́run fẹ́ràn.
created by God, God loves.
Ọlọ́run fẹ́ràn wa.
God loves us.
So Bíbélì sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣo fún wa.
The Bible says, "For God so loved the world that he gave his only begotten Son."
Ìyẹn fi hàn wípé gbogbo ìṣẹ̀dá Ọlọ́run pátá ni Ọlọ́run fẹ́ràn.
It shows that every creation of God did God love.
So nígbà tọ́lọ́run dẹ̀ ti fẹ́ràn wa yìí, ó fìfẹ́ yìí bá gbogbo ayé lò.
And in as much as God has loved us, He has been working and dealing with all the men with the favor.
Ṣùgbọ́n àánú àti ojú rere ó yàtọ̀ síra wọn.
But mercy and favor differs.
Àánú àti ojú rere kì í ṣe fún gbogbo ènìyàn.
Mercy and favor is not meant for everybody.
Ìdí nìyẹn tí mo fi fẹ́ ṣí àwọn ọ̀rọ̀ yìí sí àgbègbè ibi tó ti máa yé wa dáadáa.
And that is why I want to open this topic to the area whereby it be clear to us.
Mo fẹ́ fọ wẹ́wẹ́wẹ́wẹ́ kó ní kálukú wa lè rí tiwa mú láti ṣe àwọn àtúnṣe ká lè mọ bí a ṣe máa bọ́ Ọlọ́run rìn.
I want to break it into pieces for us to hold onto our portion in order to know how to work with God.
Ojú rere àti àánú tá à ń sọ nípa èyí,
The favor and the mercy we are talking about, it's not everybody that could get it.
kì í ṣe gbogbo èèyàn ló lè rí gbà. Ọlọ́run ń wo ọkàn ènìyàn, but àwa ń wo ojú ènìyàn gẹ́gẹ́ bí ènìyàn.
God look at one's heart. But we look at outward appearance as man.
Ènìyàn ló ń ṣojú ṣáájú.
Man is always doing partial.
Ọlọ́run ò kì í ṣojú ṣáájú.
But God is not a partial God.
Nínú ohun tí mò ń láti jẹ́ kí gbogbo yín mọ̀ láàárọ̀ yìí ni wípé
What I want you all to know this morning is
mo bẹ̀rẹ̀ ìtàn kan nínú ìwé Genesis orí 4,
I start a story from the Bible, Genesis chapter 4, verse 4.
ẹsẹ̀ 4, èyí tí ó sọ̀rọ̀ nípa ìtàn Ébẹ́lì àti Káínì.
That is talking about the story of Abel and Cain.
Bíbélì sọ wípé ó ní àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn.
The Bible made us to know that Abel himself brought from the firstly of his flock,
Ìyẹn nínú àkọ́bí ẹran ọ̀sìn,
the firstly of his flock,
àní nínú àwọn tí ó sanra,
and of the fat thereof unto the Lord.
wá fún Olúwa. Ó sì rí ojú rere Ọlọ́run àti ọrẹ rẹ̀.
And he was favored by God and his offering.
Praise the Lord.
Hallelujah.
Ohun tá à ń sọ níbí yìí ni pé Ọlọ́run ń wo bí ìṣedédé ọkàn àwọn ènìyàn ṣe rí pẹ̀lú òun
What we are saying here is God is watching our hearts the way it is right with God before he could deal with us.
kó tó lè ṣe pẹ̀lú wa. Tọ́lọ́run bá fẹ́ yọ̀ǹda nǹkan tó dára jù fẹ́nìkan,
If God is to give the best to a man, he first watch the kind of heart you have.
á kọ́kọ́ wo ọkàn tó wà nínú ẹ̀. Á kọ́kọ́ wo irú ìwà tó máa hù
If you first want to know the kind of habit or behavior you want to
ní ìgbà tí ohun tó fẹ́ yẹn bá dé ọwọ́ ẹ̀.
By the time you have gotten what is going to give you.
Ìdí nìyẹn tó jẹ́ pé Ọlọ́run ò kì í fetí sí àdúrà púpọ̀.
That is why God is not always attentive to a lot of prayer.
Tó bá jẹ́ pé gbogbo àdúrà tá à ń gbà everyday lọ́lọ́run fẹ́ máa gbọ́ ni,
Assuming it is all the prayer we pray every day that God wants to answer, everybody will have succeeded.
gbogbo èèyàn ló ti máa ṣe àṣeyọrí. Ìdí nìyẹn tọ́lọ́run máa máa worú ọkàn tóun fẹ́ ṣoore fún.
And that is why God always watch the kind of heart he wants to do good to.
So àpẹẹrẹ Ébẹ̀lì àti Káínì yìí,
The example of Abel and Cain.
Káínì, Ébẹ̀lì rí ojú rere gbà, but Káínì ò rójú rere gbà.
Abel was favored. Cain was not favored.
Kí dẹ̀ nìdí?
Why is it so?
Ní ìgbà tóun ò ti rójú rere gbà, ó ṣẹ̀ṣẹ̀ wá gbérú ọkàn tó wà nínú ẹ̀ jáde
When he was not favored, then the kind of heart he has, he now exhibit it
láti lépa ẹnìkejì ẹ̀ Ébẹ̀lì títí àfìgbà tó pa á.
to pursue Abel until he killed Abel.
Ìyẹn sọ wípé Ọlọ́run ò kì í bùkún èèyàn burúkú.
That is to show that God doesn't bless a bad man.
Ọlọ́run ò kì í èèyàn burúkú ò lè rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run.
A wicked man can never obtain mercy from God.
Ìdí nìyẹn tí mo fi ń láti ṣe àpẹẹrẹ àpèjúwe àwọn nǹkan wọ̀nyí fún yín láàárọ̀
That is why I'm citing this example for you this
yìí. Àwọn nǹkan tá a fẹ́ máa tẹ̀síwájú láì sọ̀rọ̀ lé lórí ni pé ìwà àwọn tó lè rí ojú rere Ọlọ́run gbà.
What we are about to telling us is the habit or the character of those that can be favored by God.
Ní ìgbà tá a máa bọ́ sí ìpele wọ̀nyẹn, a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
By the time we get to that section, we'll be talking about this one after each other.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fi kásẹ̀ ọ̀rọ̀ yìí lẹ̀ ni wípé ojú rere Ọlọ́run ò sí fún gbogbo ènìyàn.
But what I wish to conclude this word is that favor of God is not meant for everybody.
Bẹ́ẹ̀ ni àánú náà ò sí fún gbogbo ènìyàn.
Neither mercy is meant for everybody.
Torí pé tí Bíbélì sọ pé Olóhùn èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún.
And that is why the Bible says, "I will have mercy on whom I will have mercy on."
So àá rí i pé Ọlọ́run gan ti yan àṣàyàn pé èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú, kì í ṣe gbogbo ènìyàn.
And that is to show us that God selects people you have mercy on. It's not meant for everybody to be Therefore, my brethren, what I want to tell us is,
So torí náà, ẹ̀yin ará mi nínú Olúwa, ohun tí mo fẹ́ sọ fún wa ni pé mo sì máa tẹ̀síwájú láti máa fọ́ àkòrí wẹ́wẹ́ fún wa
I will still continue to break this topic down for us because of our time.
nítorí àkókò wa. Nígbà tá a bá tẹ̀síwájú, a bẹ̀ sí máa fọ́ àkòrí yìí ní wẹ́wẹ́.
And now we proceed. Begin to break this topic.
So a wá bẹ̀rẹ̀ sí máa yé wa.
Then begin to understand.
So tá a bá wá ń gbàdúrà, àwọn tó yẹ kán ṣàmì sí àdúrà, wọ́n á ti wora wọn kán bẹ̀rẹ̀ sí máa ṣàmì.
And when we are praying, when we are praying, those that need to say amen to prayer, they will have checked themselves and know maybe it worth for them to say amen or not.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, bó ṣe ń gbọ́ ohùn mi, májẹ̀mú Ọlọ́run ṣẹlẹ̀ ẹ lórí.
Therefore, those of you hearing me this morning, as you hear my voice, covenant of God will fulfill upon your life.
Bó ṣe ń gbọ́ ohùn mi láàárọ̀ yìí, ilẹ̀kùn ire ṣí fún ẹ.
You hear the sound of my voice this morning, the door of goodness open for you.
Bó ṣe ń gbọ́ ohùn mi láàárọ̀ yìí, ilẹ̀kùn ojú rere ṣí nínú ayé ẹ.
As you open the sound, oh, hear the sound of my voice this morning, the door of favor is open to your life.
Bó ṣe ń gbọ́ ohùn mi láàárọ̀ yìí, àánú Ọlọ́run ń jà fún ẹ.
As you hear the sound of my voice this morning, the mercy of God will fight for you.
Níbi tí wọ́n ti kó náà ti náwọn ò fẹ́ rí ẹ mọ́, lọ́bẹ̀ kó lọ ṣe rere.
Where they have said they don't want to see again, go there and prosper.
Gbogbo àwọn tó lòdì sí ẹ ní àgbègbè àti àyíká yìí, ojú rere Ọlọ́run kó farahàn lára ẹ.
All those that are against you in your environment, the favor of God will show in your life.
Gbogbo àwọn tó ń lépa ẹ̀mí rẹ, àánú kó mú ẹ borí wọn.
All those that are after your life, mercy will make you overcome.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Thus says the Lord.
Wàá ṣe rere.
You shall prosper.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
So ẹ má jà gbàgbé, Látorí òkè kò sáṣetì fún àdúrà náà ni.
You should not forget. The mountain of the no possibility of prayer.
Òun ni a ti ń sọ̀rọ̀ wá.
And that is where we are speaking from.
So nígbàkigbà tá a bá ti ń bọ̀ ńbẹ̀, direction náà ni pé láti Èkó lọ́hùn, ẹ wọ mọ́tò pé ẹ ń lọ sí oko afọ́muwó.
Whenever we are coming there, the direction is from Lagos, Take a bus going to Okwafomuwo.
Ẹ nìkan bọ́lẹ̀ ní Bàdá ẹ ní Elijah bus stop.
You drop at Elijah bus stop.
Ẹ cross sí òdì kejì.
Cross to the other side.
Kẹ béèrè lọ́wọ́ kadà pé ẹ ń lọ sórí òkè kò sáṣetì fún àdúrà ní Ìdóbáfẹ́.
Ask from the Okada man that you are going to Odobafe, the mountain of the unknown no impossibilities for prayer.
So bákan náà, láti Badagry Sẹ̀mẹ̀wá, Elijah bus stop náà lè máa ti bọ́lẹ̀.
If you are coming from Badagry, you drop at Elijah bus stop.
So ẹ̀ẹ́dẹ̀ sọdá sódì kejì láti béèrè pé ẹ ń lọ sórí òkè kò sáṣetì fún àdúrà.
You cross to the other Tell the Okada man you are going to Okada, Orioke, mountain of no impossibilities for prayer at Odobafe.
Wọ́n á gbé ẹ débẹ̀.
You shall get there.
Àádẹ́ ríra láyọ̀.
And we shall see safely, it shall be well with you all.
Yóò dára fún yín. So àwọn pàdé tó bá tún kù lórí òkè, a máa jẹ́ kẹ́ máa gbọ́.
Other programs of the mountain shall be made known to us.
So but lọ́wọ́lọ́wọ́ báyìí, marathon la máa ń ṣe ní gbogbo oṣù.
But right now, we normally hold a marathon every month.
Wednesday àkọ́kọ́ òun la máa ń ṣe marathon.
First Wednesday of the month,
So gbogbo ènìyàn pátápátá là ń pè síbẹ̀ fún àdúrà.
that is when marathon comes up and everybody is invited there for prayer.
Àdúrà yóò sì gbà.
Your prayer shall be answered.
Yóò dára fún yín.
It shall be well with you.
Wọn yóò dára fún yín.
It shall be well with you.
So ẹ bá ń jáde lọ́rọ̀, ẹ ní jáde lékú lọ́wọ́.
Amen.
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín lọ.
The favor of God will go with you.
Ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú iṣẹ́ yín.
The miracle of God will happen in your business.
Gbogbo ibi tẹ́ ẹ bá dé.